Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Kábíyèsí rẹ Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó ní gbogbo àgbáyé, ìbàrẹ̀ Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn. A tún ti dé lónìí lórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Ọlọ́run gbogbo àgbáyé, ìbàrẹ̀ o, ìwọ lọ́lọ́run, kò sẹ́lòmíì, kò sì sẹ́ni tó dàbí rẹ láyé àti lọ́run. Ẹ wò ó, ọba mi tó ń ṣohun gbogbo fẹ́ni gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Lórúkọ gbogbo àwọn tájọ máa ṣètò fún tòní náà ni mò ń kí gbogbo ẹ̀yà ara lé pé ẹ mà káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Ẹ̀yin tẹ́ ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń wò wá nílẹ̀ adúláwọ̀, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ilẹ̀ aláwọ̀ funfun lọ́hùn-ún, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, Amẹ́ríkà ní, Europe ní, Asia ní, United Arab Emirates ní, ẹ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ yìí nítorí pé láìsí ẹ̀yin kò sáwà ní àhín. Bó láti ṣe lónìí, ọ̀nà pọ̀ lẹ́ẹ̀rùn. Gbogbo ẹ̀yin aráalé, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Samuel Olúbáyọ̀ Ọlámídé lórúkọ mi, ọmọ ayélogún, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyé ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèdè káti òdì, ọmọ bọ́ọ̀lù òkè ìdèrè kọ́ ọmọ pa ẹ̀gbọ̀ngbó lọ́wọ́, igi gbòǹgbò ńlá fi mọ̀lẹ́ ọba, ọmọ lọ̀tán kí n tó lọ lókè ìdèrè. Wọ́n nítorí kíni? Ó nítorí kọ́lọ́lọ́ ọmọ bá pọ̀ lọ́mọ, ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ sàn alágbàlọ́ ńlọlọ́rọ̀. MC tó gba ski yaski miski yaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of Ìjọba Kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò àgbáyé. Èmi kàyí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n di òmìnira ilẹ̀ adúláwọ̀, the giant of Africa lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣe wo ẹ̀yin ará ilé, torí pé tí ò bá sí ẹ̀yin, kò sí èmi ní àhín. Ẹgbẹ́ náà wá, ẹgbẹ́ tó pa wá, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ kí wọ́n súnmọ́ ẹ̀rọ agbàgbé wọn, nítorí pé nǹkan ọ̀tún kan lónìí, pẹ́pẹ́yẹ ọ̀pọ̀n mọ́ alárìí ọ̀jàgbá. Ẹ mọ kìnnìkìnnì ọ̀hún gan-an tí yóò fojú winá kó tó di wípé yóò débi tí yóò dé. Ẹ sì tún láǹfààní láti jẹ̀bùn lórí ètò yìí lónìí. Ẹ sì má lọ́rọ̀ pé mi à máa sọ fún yín wípé a kẹ́kọ̀ọ́. Ọlọ́run ọba ló ṣe é bẹ́ẹ̀. Ǹjẹ́ ìbà rẹ o, Ọlọ́run ọba mi tó ṣe mí báyìí, ó mọ mí báyìí, ó mọ̀ mí báyìí, ó kẹ́ mi báyìí, ó gẹ̀ mí báyìí, ó fún mi báyìí, ó jẹ́ n wà báyìí, ó jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé wọ́n lọ́lọ́run lórí ayé mi, kò sẹ́lòmíì. Ẹ jẹ́ n dókè lọ́hùn-ún, àmọ́ kí n tó lọ, tálàlejò mi fún tòní? Àlejò mi fún tòní náà ni òǹkọrin ẹ̀mí eléyìí tí ọ̀pọ̀ mọ̀ dáadáa, Ọ̀gbẹ́ni Adébùsúyì Babalọ́lá. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àwọn eléyìí ń kọ orin ẹ̀mí, Ọlọ́run ọba ló sì fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń bẹ lókè èèpẹ̀ lónìí, tẹ́ ẹ wà láyé, tẹ́ ẹ wà láàyè, gbogbo ohun tẹ́ ẹ bá ṣe pátápátá, tẹ́ ẹ lè pè wọ́n pé tó a fẹ́ ṣe nǹkan báyìí lórí ọ̀rọ̀ orí ẹ̀mí bẹ́yìí, a fẹ́ pè yín. Ẹ wò ó, òní ó ṣe kíni, òní ó sàn mọ̀nà. Adébùsúyì Babalọ́lá, ẹ jẹ́ àkọ́kọ́ wọnú orin àkọ́kọ́ wọn lọ. Àwọn Isaaki wa, the Isakas, yóò lágbára nígbà tẹ́yìn náà bá kọ́kọ́ gbọ́ orin o kó tó di wípé ń gbé wọn wọlé. Ẹ mọ̀ wípé pẹ́pẹ́yẹ pọ̀nmọ́ alárè ọjàgbá. Àwọn Isakas wa, ẹ jẹ́ wọn ó ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ wọn ó fi ojú hàn dé. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Òye tán ní Kan sá.
Yàtọ̀ sẹ́gbẹ́ wọn.
Wọ́n yàtọ̀ kedere ní o.
Ìran Ìsáká.
Hey!
Wọ́n lóye àkọ́kọ́. Wọ́n mọ ohun tó tọ́ tó yẹ.
Wọ́n tó tọ́ tó yẹ kan.
Ísírẹ́lì lásìkò rẹ̀. Ohun tó já sẹ́rẹ̀.
Ohun tó já sẹ́rẹ̀ kan.
Ó ṣókùnkùn sí wọn.
Wọ́n máa ń tó tọ́ fún Ísírẹ́lì. Wọ́n á máa pọ́n mi sílẹ̀ fún gbẹ. Ìgbà ọ̀dá òye wọn o. Wọ́n lóye ìgbà ẹ̀rùn. Ohun tó já sẹ́rẹ̀ kò ṣókùnkùn sí wọn.
Tó, ẹ káàbọ̀ padà. Àwọn Ìsákà wọ́n lọ́gàn, wọ́n lóye o, iṣẹ́ wọn yàtọ̀ sí iṣẹ́ o, wọ́n lóye, wọ́n lọ́gbọ́n. Ẹ náà ti rí ibo ti lọ́mọ̀ ọ̀hún, Ọlọ́run ló pé rí bẹ́ẹ̀. Ta lẹni tí mo nílé agbára? Ẹ jẹ́ ká lè jò mí ó gbórí wọlé. Ọ̀gbẹ́ni Adébùsúyì Babalọ́lá, ẹ bá mi kí àwọn aráalé káàsán, kó rọ̀lẹ́, kó ìyálẹ̀ta ní gbogbo ibi tí wọ́n bá ti ń gbọ́ wa.
Ẹ káàsán, olóòtú.
Ẹ káàsán.
Iṣẹ́ o.
Ó.
Kí gbogbo àwọn èèyàn wa.
Tọ́, ta lẹni tá à ń bá sọ̀rọ̀ gan-an lọ́wọ́ yìí? Kí ló kọ yín àti pé kí ni iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò tó gbé yín dórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé?
Ẹ ṣeun, dókítà. Orúkọ mi ní àpèkálẹ̀ òun ni Adébísí Christopher Babalọlá. Mo ń ṣe iṣẹ́ adójútòfò gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo yàn láàyò. Ṣùgbọ́n ọ̀rọ̀ orin jẹ́ eléyìí tí a lè pè ní ẹ̀bùn tí a fi mọ́ ni.
Tọ́.
So,
Padà, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká dókè lọ́hùn-ún. Tá a bá ti padà dé, kẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ nà ń bẹ̀ ní ràbáàjì gan, nítorí pé ojú òpó òun orí bákan kò jẹ́ ká rí yín dáadáa. Ẹ jẹ́ dókè lọ́hùn-ún, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Soundlab Production.
Gbogbo ògo ẹ̀yin lónìí, gbogbo ọlá tìrẹ ni. Gbogbo ògo ẹ̀yin lónìí, gbogbo ọlá tìrẹ ni. Ìyìn rẹ lẹ́nu mi títí ayé kò ní pẹ́.
Ìyìn rẹ̀ lẹ́nu mi títí ayé kò ní tán. Jíjẹ́ Ọlọ́run láyé mi kò ní pín.
Ó ní wọ́n wo ìmọ́lẹ̀ sí mọ́ wọn. Kò jẹ́ kójú ó kó tẹni tó sinmi lẹ̀. Ó ní wọ́n wo Olúwa, ìmọ́lẹ̀ sí mọ́ wọn. Kò jẹ́ kójú kó tẹni tó sinmi lẹ̀. Ìyìn rẹ lẹ́nu mi títí ayé èèmọ̀ nìtàn. Jíjẹ́ Ọlọ́run láyé mi kò ní pín.
Ìyìn rẹ̀ lẹ́nu mi títí ayé
Ibi tó ti mú mi bọ́, mo rántí gan o. Ibi tí mo dé.
Láyé mi kò ní pín.
Tó, ẹ jẹ́ ti bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ ní pápá síwájú sí Ọ̀gbẹ́ni Adébùsúyì Babalọ́lá sẹ́ǹbẹ̀mẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́, ọmọ ìlú ìlú náà ni Ọ̀gbẹ́ni Adébùsúyì Babalọ́lá?
Ọmọ Ìlẹ́mẹ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yẹ́, ní ìjọba ìbílẹ̀ Ọ̀yẹ́ ní ìpínlẹ̀ Èkìtì ní.
Nípínlẹ̀ Èkìtì. Ọ̀dà, ní pápá ẹja bọ́ sórí orin. Ẹni iṣẹ́ wo lẹ sọ pé ẹ̀ ń ṣe kó tó di pé ẹ bọ́ sórí orin?
Iṣẹ́ adójútòfò ni tí wọ́n pè ní Insurance.
Insurance. Ọ̀dà, ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ gan-an?
Ó ti pẹ́ o, a kàn ń fi ṣe bíi pé aṣáàrí bí ẹ̀bùn àbímọ́ni ni. So a dẹ̀ à ń lò káàkiri gbogbo àwọn àyè tá a bá ti lórí ọ̀fẹ́. So ó ti pẹ́, kékeré ní bí ká ṣakọrin. Àwọn tí ní orí ọ̀fẹ́ láti darí àwọn ẹgbẹ́ akọrin tí wọ́n pọ̀ ní iye, tí wọ́n fẹ́ẹ̀ tó bí, mo rí tí wọ́n ti fẹ́ẹ̀ tó bí 30 ènìyàn, tí wọ́n ti ju wọ́n tó fún ènìyàn náà. So ní bí àwọn ọ̀nà méjì bẹ́ẹ̀ sí mẹ́ta So tí mo jẹ́ ọ̀gá akọrin níbẹ̀.
Ẹ já ṣe é báyìí, mo fẹ́ kẹ́ ẹ fi nọ́mbà yín léde fáwọn èèyàn kí wọ́n tiẹ̀ kọ́kọ́ lè jàǹfààní náà. Ẹ̀yin aráalé, ẹ jàǹfààní yóò lágbára pọ̀. Ẹ kọ́kọ́ bá ń fi nọ́mbà yín léde káwọn tí ń wò yín ní gbogbo àgbáyé lè fi nọ́mbà wọn kí wọ́n lè fi sórí fóònù wọn. Ẹ fi nọ́mbà yín léde.
Fóònù nọ́mbà mi ni 09036819479.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
09036819479.
Ọ̀dà, fún gbogbo ẹ̀yin aráalé, nọ́mbà náà ní ń lọ lójú móhùnmáwòrán yín tẹ́ ń wò ó. Ọ̀gbẹ́ni Adébùsúyì, irú àwọn orin wo gan-an lẹ̀ ń kọ? Ibo ni wọ́n lè pè yín sí tí ẹ lè lọ tẹ́ sì lọ kọrin fún ọ? Àti rí àwọn eléyìí tẹ́ ẹ ṣe, ẹ kọrin fún ọ, àmọ́ kó tó dìgbà náà, àwọn ibi tẹ́ ẹ lè lọ tí wọ́n lè pè yín sí tó jẹ́ wípé ẹ lọ kọrin fún ọ.
Ẹ ṣe. Lákọ̀ọ́kọ́, orin tí à ń kọ, orin tí a lè pè ní orin gospel music ni.
Orin ẹ̀mí Ọlọ́run.
Tó ní ṣe pẹ̀lú orin àwọn onígbàgbọ́.
Ìyìn rere.
Bẹ́ẹ̀ ni. So nípa ti àwọn ibi tí a máa ń yọjú sí, àkọ́kọ́, kì í sọ̀rọ̀ owó ló lé wa ní wá sí ìdí orin. A kọ̀ rí bí so ìyẹn ló pète àwọn àyè tí a máa ń lọ. Gbogbo ibi tó bá ti jẹ́ agbo àwọn ọmọ Ọlọ́run tí a mọ̀ wípé á lórí ọ̀fẹ́ tí Kristi á lè jẹ, tí á lè kórè àwọn ọkàn tó ti pọ́n kórè, gbogbo àwọn àyè ṣàmì pé tó bá jẹ́ pé ká pa owó jọ ni, gbogbo ibi la ti máa bá irú àwọn ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ti owó. Owó dáa ní tòótọ́, ṣùgbọ́n díẹ̀ náà ni àwọn nǹkan yẹn lè ṣe nínú àwọn tó jẹ́ kókó, tó bá jẹ́ wípé ní tòótọ́ lẹ́nu yẹn ní ìrírí ìgbàlà. So tó bá ti kúrò níyẹn, tó bá ti jẹ́ àwùjọ àwọn ọmọ Ọlọ́run ni, a máa rí wa níbẹ̀.
Tọ́ ẹ já ṣe báyìí, tí wọ́n bá pè yín lórílẹ̀‐èdè bòmíì, bóyá wọ́n pè yín l'Àbújá, wọ́n pè yín nìbàdàn, wọ́n pè yín lẹ́kọ̀ọ́, ẹ lọ àbí?
Bẹ́ẹ̀ni.
Bíi kí wọ́n pè yín fún ayẹyẹ, ẹ̀bí wọ́n bá pè yín fún bíi ayẹyẹ ìgbéyàwó pé kí ẹ wá kọrin, ṣé ẹ lè lọ báyìí?
Lágbára Ọlọ́run, tó bá ti jẹ́ ti àwọn ọmọ Ọlọ́run ni.
Tó bá ti jẹ́ tàwọn ọmọ Ọlọ́run. Ọ̀dà, ẹ jẹ́ ṣe é báyìí, ṣé ẹ ní ibi tí wọ́n ti lè máa download orin yín ní YouTube?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ̀yà àlẹ́, ibi tí wọ́n ti lè download orin wọn ní YouTube, òun náà ni wọ́n fẹ́ sọ fún yín. Kí lójú òpó yín ní YouTube?
@Adébùsúyì Babalọ́lá, @Adébùsúyì Babalọ́lá.
Adébùsúyì Babalọ́lá. Ẹ bá mi gbé YouTube àkáǹtì wọn o, ẹ bá mi gbé sójú ìran káwọn ayé ọmọ wò ó, nítorí òun Adébùsúyì Babalọ́lá ńlẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín o. Ẹ bẹ́ẹ̀ bá ti dé YouTube, ẹ bá ń bẹ̀ àwọn orin wọn ṣe bẹ́ẹ̀ ó ń lọ ní ojú òpó òun, tó sì jẹ́ pé ẹ̀yin náà láǹfààní láti follow wọn. Bí wọ́n bá ti ń drop ẹ̀ báyìí, ilé ẹ̀ lọ́ọ́ máa ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ mọ̀ rí i. Ọ̀gbẹ́ni Adébùsúyì, yóò tó orin mélòó tẹ́ ẹ ti ṣe jáde, bóyá fọ́nrán orin tàbí àwo orin?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a ti ṣe orin méjì.
Méjì.
Kọ́kọ́, a pè ní Ìjọba tí kò lópin, Endless Kingdom.
Ìjọba tí kò lópin.
Ẹlẹ́ẹ̀kejì, a pè ní Ọlọ́run tó jẹ́ olódodo.
Ọlọ́run tó jẹ́ olódodo.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, àwọn ibi ni wọ́n ti lè rí àwọn orin yìí, làwọn èèyàn ti lè rí àwọn orin yìí, ni wọ́n ti lè rí download tàbí tí wọ́n ti lè rí wò tàbí tí wọ́n ti lè rí rà?
Ó wà ní YouTube.
Ń bẹ ní YouTube yìí.
Ó wà ní YouTube wa. Ó wà ní Ẹlẹ́ṣin Ńlá, torí àwọn yẹn wà ní, ó wà ní fọ́nrán tí a lè gbọ́ nínú mọ́tò.
Ìyí ò fídíò CD àti audio CD.
Ó wà, bẹ́ẹ̀ ni. So irú ìyẹn, ó wà ní ìpínlẹ̀ Èkó. Ó wà ní ìpínlẹ̀ Ẹlẹ́ṣin Ńlá ni ó market ẹ̀.
Níbo nípínlẹ̀ Ẹlẹ́sìn ńlá nípínlẹ̀ Èkó. Ṣé wọ́n lè rí ìrà ní Àkúrẹ́ olóyè mẹ́kùn náà?
Bẹ́ẹ̀ ni, ó wà lákùrẹ́, ó wà lọ́dọ̀ Lovet World ní side Ọ̀ṣinlẹ̀.
Níbo l'Ákúrẹ́?
Wọ́n máa ń lọ sí ibi tó ń pè ní Olúkáyọ̀dé roundabout láti máa lọ sí Ọ̀tún Road. So ó wà ń bẹ̀, ó lè wà ní gbogbo àwọn tó ta gbogbo fọ́nrán tí a máa ń gbọ́ káàkiri, ó wà lọ́dọ̀
Tí wọ́n ti ń ta ojúlówó àwọn CD ní gbogbo ibi. Ọbẹ̀ ẹja ṣe é báyìí. Bẹ́ẹ̀ bá gbé ojú òpó YouTube, ẹ bá àwọn orin Adébùsúyì Babalọ́lá. Ṣé ẹ wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Yàtọ̀ sí YouTube, ojú òpó ayélujára wo ni ẹ tún ti lè bá yín sọ̀rọ̀, táwọn èèyàn ti lè bá yín sọ̀rọ̀?
Wọ́n lè rí wa ní Facebook, Adébùsúyì Babalọ́lá náà ló wà níbẹ̀.
Adébùsúyì Babalọ́lá ní Facebook. Ní Instagram ńkọ́?
Àti Adébùsúyì Babalọ́lá náà ni.
Adébùsúyì Babalọ́lá. Ṣé ẹ wà ní Twitter náà?
Bẹ́ẹ̀ ni, àti Adébùsúyì ní Twitter.
Adébùsúyì náà ní Twitter. Ọ̀làgbàrà àpọ̀ ọ̀dà ẹ̀yà ń lò báyìí nítorí àkókò wa. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa wò wípé kẹ́ ẹ kọrin fún wa káwọn èèyàn lè mọ̀ pé ẹ̀yin ni. Àmọ́ kó tó di wípé ẹ kọ orin òun, ẹ jẹ́ ká lọ wo àwọn àkójọpọ̀. Mo rí kan tẹ́ ẹ kọ gbọ́pẹ́ mi, mo rí kan tẹ́ gbogbo àwọn àkójọpọ̀ yìí, ẹ jẹ́ àkọ́kọ́ lọ wò ná. Tá a bá wá padà dé, ẹ̀yin fún ara yín ẹ máa wá fẹnu ara yín tún un kọ fún wa káwọn èèyàn lè mọ̀ pé ẹ̀yin ni. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Ọlọ́run tó dá gbogbo àgbáyé, bàbá mi tó dá gbogbo ta ò dá. Ọlọ́run tó dá gbogbo àgbáyé, bàbá mi tó dá gbogbo ta ò dá. Gbogbo ayé lọ ń sábà, kò sẹ́nìkan tí ó lọ sábà. Ìjìnlẹ̀ ọgbọ́n ni, kò sóhun kankan tí ò yẹ. Gbogbo ayé lọ ń sábà, kò sẹ́nìkan tí ó lọ sábà. Orísun ọgbọ́n ni, kò sóhun kan tí ò yẹ. Ọgbọ́n ènìyàn ó pé níwájú rẹ ni. Ọlọ́gbọ́n ayé o, bí òmùgọ̀ níwájú rẹ ni. Ẹ tóbi Olúwa, ẹ tóbi Olúwa o. Títóbi yìí kò ṣe ṣàlàyé. Títóbi yìí kò ṣe ṣàlàyé.
Èrè ló já sí pé mo ní òun láyé.
He lifted me high.
I above.
He lifted me high.
I above.
He showed me love.
Agape love.
He showed me love.
Agape love.
He gave me rest.
On every side.
He gave me rest. Oh.
On every side.
He lifted me high.
I above.
He lifted me high.
I above.
He showed me love.
Agape love.
He showed me love.
Agape love.
He gave me rest. Oh.
On every side.
He gave me rest.
On every side.
Àtètè mọ Ọlọ́run ló fi àjẹ́ ayé mi. Nígbà ọgbọ́n ayé lèmi bọ̀, lọ́dọ̀ rẹ̀ mo dé sí mi. Ó ní wọ́n wo ìmọ́lẹ̀ sí mọ́ wọn. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. He lifted me high.
I above.
He lifted me high.
Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Àlejò mi náà lẹ ti rí bí ọlágbára pọ̀. Ọgbẹ́ni Adébùsúyì, ẹja tún nà á níbẹ̀ ní pẹrẹu. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè wọlé, àmọ́ kó tó di wípé a máa gbé pè fún tòní, ká tó di pé a máa gbé pè rárá, ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ bá mi ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ àwọn ohun táwọn èèyàn ó bá pàdé lọ́la, àbí tẹ́ ẹ ti ń gbèrò láti ṣe, bóyá ẹ̀ ń gbèrò láti fi orin kan lọ́lẹ̀ ni o, àbí ẹ̀ ń gbèrò ohun kan lórí ọ̀rọ̀ orin yìí.
Ẹ ṣé olóòtú. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tó bá máa di irú ọ̀la yìí, ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù 12, a ti kó ìkan papọ̀ tí a máa fi síta ní lápẹ́ ní àwọn tó bá dúró de Olúwa. Gẹ́gẹ́ bí ìwé Àìsáyà.
Àwọn tó bá dúró de Olúwa, lọ́la òde ní ó jáde.
Bẹ́ẹ̀ ni, ọ̀la ló máa jáde.
Àwọn ojú òpó ayélujára wo ni ó jáde sí?
Bẹ́ẹ̀ ni, ó máa jáde sí gbogbo àwọn platforms tí ó jẹ́ ti orin tí àwọn èèyàn ti lè download pátápátá ló máa wà. Bẹ̀rẹ̀ láti ọ̀la.
Kí ni orúkọ yín láwọn platform yìí káwọn èèyàn lè mọ ibi tí wọ́n ti rí yín gan?
Boomplay, ó máa wà níbẹ̀, ó máa wà ní Spotify, so ó máa wà ní Apple Store. Ó máa wà ní gbogbo àwọn ibẹ̀.
Yọ wà lọ́dọ̀ Mark náà.
Bẹ́ẹ̀ ni, Audiomack náà wà lọ́dọ̀ Mark.
Tọ̀, kí ni àkáǹtì yín láwọn orí app wọ̀nyí?
Adébùsì náà là ń lò ní gbogbo ẹ̀, àti Adébùsì.
Adébùsúyì là ń lò ní gbogbo ẹ̀. Ṣé fídíò ní ọ̀bàdé ni àbí ọ́díò lákọ̀ọ́kọ́ ṣe lọ́la hùn?
Audio la ṣì máa release lọ́la. So torí a sì ní àwọn kan, ìkan máa jáde ní ọjọ́ 10 oṣù kejìlá náà. Ìyẹn ní
Ìlú ò tún jáde lọ́jọ́ 10 oṣù kejìlá.
Bẹ́ẹ̀ ni.
Kí làkọ́lé yìí?
So Ìyẹn ní ìjẹ́ olótìtọ́ rẹ̀ láti ìran dé ìran.
Ìjẹ́ olótìtọ́ rẹ̀ láti ìran díran.
Bẹ́ẹ̀ ni. So ìyẹn ọjọ́ 10 nìyẹn.
Ní ó tún jáde. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ tún fi nọ́mbà yín léde kó tó lu ipá máa gbé pé ẹ tún fi nọ́mbà yín léde káwọn èèyàn ó lè mọ bí wọ́n ṣe pè yín, torí àkókò tá a wà yìí, àkókò ayẹyẹ lọ́tún lósì ni, àwọn tí ó ṣèkórè, àwọn tí ó ṣèkómọ, àwọn tí ó ṣe gbogbo ẹ̀ wọ́n ń bẹ. Ẹ fi nọ́mbà yín léde lẹ́ẹ̀kan sí i.
So nọ́mbà mi ni 090 381 94 79.
Lẹ́ẹ̀kan sí i.
Phone number 09036819479.
Ọ̀dà, tá a bá wá wò ó, táwọn èèyàn bá fẹ́ bá yín sọ̀rọ̀ ní WhatsApp, èwo ni kí wọ́n kàn sí yín lórí ẹ̀?
Wọ́n lè gbélé náà láti fi kàn sí mi WhatsApp. So náà ló máa dá wọn lóhùn.
Ọ̀dà, àwọn èèyàn tiẹ̀ ti ń pè wọlé, ẹ̀yà ara lé, mo rí pé ẹ ti ń pè, àwọn tó fẹ́ jẹ̀bù ń bẹ̀ ń bẹ̀. Bàbá wa Adébùsúyì, ló kọ yín, èèyàn mélòó ni ká fún lẹ́bùn káàdì lórí ètò yìí lónìí?
Ẹ fún àwọn márùn-ún, ẹ fún àwọn márùn-ún.
Ká fáwọn márùn lẹ́bùn lórí ètò yìí. Ọ̀dà, ẹ̀yin ará ilé ẹ̀ tí ẹ̀ ń pè wá, èèyàn márùn á fún ọ lẹ́bùn lónìí. Ẹ má wàá gbàgbé pé tí ẹ bá ti ń pè wọlé, tẹ́ ẹ bá ti jẹ̀bùn, tó bá ti láàrin wákàtí 24, ẹ fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì yín ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ sí mi, ẹ sì dá ọkọ̀ yín, èmi ni lágbájá, nọ́mbà mi rè, ẹ jẹ́ ká mọ̀ bóyá irú nọ́mbà tó jẹ́ ẹ, á sì fi káàdì yín ṣọwọ́ látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Adébùsúyì. Ẹ bá mi fi ojú òpó ayélujára YouTube wọn síbẹ̀ káwọn èèyàn máa ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa lọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa lọ sí ojú òpó YouTube Adébùsúyì Babalọ́lá. Ẹ bẹ́ẹ̀ bá ti gbé YouTube wọn ẹ tí wọ́n fi sójú ìwòran yín yìí, ẹ máa lọ download àwọn orin wọn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n lórí YouTube yóò Adébùsúyì Babalọ́lá ní YouTube iná ní YouTube àkáǹtì wọn. Ẹ máa lọ ṣe bẹ́ẹ̀, ẹ máa download ẹ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lára àádọ́ta lára àádọ́ta, kó tó di pé a máa gbé pé ọ̀gbẹ́ni Adébùsúyì náà ni ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín o. Adébùsúyì Babalọ́lá, gbogbo orin yòówù tẹ́ ẹ fẹ́ download tó jẹ́ ti Adébùsúyì Babalọ́lá, ẹ lọ sójú òpó YouTube wọn. Bẹ́ẹ̀ bá sì dé Àkúrẹ́, ẹ rí gbogbo ibi tí wọ́n bá sì ti ń ta àwọn fọ́nrán orin tó ṣe bẹ́ẹ̀ tó dáa, ẹ rí orin ọ̀gbẹ́ni Adébùsúyì Babalọ́lá, ẹ rí ń bẹ̀. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ bọ́ sórí ètò ká máa tẹ̀ wájú lọ. Ọ̀gbẹ́ni Adébùsúyì Babalọ́lá, lọ́wọ́ tẹ́ ẹ wà yìí, bóò ni ọ̀rọ̀ orin yìí, bóò ló ṣe ń rí? Ṣé ó ń mú èrè wá ni, àbí ẹ kàn wò pé káṣàmọ̀ ṣe, àbí ó ń mú dùn ní wá fún yín lẹ ṣe ń tẹ̀ wájú lórí ẹ̀?
Ẹ ṣé olóòtú. Mo sọ lẹ́ẹ̀kan pé àkọ́kọ́ ohun tó ń ṣe àtìlẹ́yìn tàbí tó ń tukọ̀ ohun tá à ń ṣe kì í ṣe nípa owó nìkan. So ó ń mú owó wá, òyìn kọ́ ni àfojúsùn wa. A kọ̀ pé ṣé rí, tẹ́ bá wo ọ̀rọ̀ orin lénìí tó dúró, tí a ò bá kíyèsára pẹ̀lú bí àwọn nǹkan ṣe ń lọ, ó ṣeé ṣe ó jẹ́ pé torí kò fẹ́ẹ̀ lè sí yàtọ̀ láàárín ẹ̀sìn àti jíjẹ́ ọmọ lẹ́yìn mọ́, torí tó bá ti ń Orin tá a pè lórin onígbàgbọ́ tí ò sí yàtọ̀ láàárín ẹ̀ àti orin àwọn tó ń kọ orin Ayé.
ayé.
Ẹ̀hẹ́n. Ẹ mọ̀ pé wàhálà ti ń bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
So ẹ pẹ̀lú àwọn nǹkan tí a rò pé nínú àwọn oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa pé a lè ṣe bẹ́ẹ̀. Torí nípa ti ọ̀rọ̀ olówó dé lórí àwọn ọ̀rọ̀ orin, ohun gbogbo tí àwọn ń rí níbi tí a sì dé dúró ní ti orin, a kàn ń lò láti ran àwọn tó kù díẹ̀ káàtó láwùjọ náà lọ́wọ́ ni. So bẹ́ẹ̀, so mo ṣe sọ pé kì í ṣe ìyẹn gangan ní àfojúsùn. So a kàn rí pé nípa eléyìí, a sì tún lè contribute àwọn kankan.
Ọ̀dà, ẹjá bẹ̀rẹ̀ sí ní gbé pè, ẹjá bẹ̀rẹ̀ sí ní gbé pè. Nọ́mbà àkọ́kọ́ tó wọlé yìí, hello, hello.
Hello, ẹ̀kọ́ ètò.
Ẹ kú ètò, tẹ́lá ń bọ́ sọ̀rọ̀ láti bò.
Ààrẹ Mẹ̀kọ́lá Abdulrazak tó láti Kẹ́ńjì ni o.
Ẹ ṣeun, bàbá wa.
Mo kí ọ̀gbẹ́ni Adé jókòó sí ìfẹ́ ọ̀rọ̀ lásán kí wọ́n sọ̀rọ̀ rẹ̀ dípò orin.
Bẹ́ẹ̀ ni.
Kókó tó bẹ́ẹ̀ wọ́n fún ọkọ̀ mi ó di ìdílé ìbẹ̀rẹ̀ ìkẹ́kẹ́ ni wọ́n ti wọn lọ pé àwọn ọmọ tó jáde lọ́la yìí tó gbogbo jáde gbogbo káàkiri gbogbo àgbáyé.
lọ́la yìí Àmín o, àmín o.
Ògùn ó yọ.
Àmín o, àmín o.
Olùkí ní sọlá ní sọlá yìí pé akọ́rọ̀ lẹ́yìn náà lágbára náà káàkiri gbogbo àgbáyé, ògùn yóò bu yọ.
Àmín o. Bàbá wa, ẹ ti jẹ bùn látọ̀dọ̀ bàbá wa Adébùsúyì. Ẹ ti jẹ, ẹ fi nọ́mbà yẹn ránṣẹ́. Ẹjẹ́ gbé tẹlòmíì. Hello, hello. Èyí ò ti rebete. Ẹ̀yin tí ẹ bá ti pè wọlé, tẹ́ ẹ láǹfààní láti pè wọlé, ẹ jẹ̀bùn. Ẹlòmíì ń bẹ ńbẹ̀. Hello, Ṣọwọ́nyá.
Ọ̀yọ́.
Tọ́lá ń bá sọ̀rọ̀ láti bò.
Pásítọ̀ Israel Adéògùn bàbá sọ̀rọ̀ láti ìlú Màrúgbà.
Láti
Láti ìpínlẹ̀ Niger.
Nípínlẹ̀ Niger. Ẹ bá ń gbàdúrà kan péré fún bàbá wa Adébùsúyì.
Kò ní orúkọ Jésù, Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmín.
Bẹ́ẹ̀ tó súnmọ́ tó tọ́jú súnmọ́ inú ọkọ̀ yóò sì dàgbé òní jẹ́ sí yín.
Àmín o.
Wọ́n gbàgbọ́ fún ìwọ náà, ààrẹ mẹ̀kúnnù, ní orúkọ Jésù. Ó sí ààrẹ fún gbogbo àwọn àgbáyé.
Àmín o.
Ògo yóò yọ, ògo yóò farahàn, ògo yóò farahàn, ògo yóò farahàn.
Àmín o.
Jésù Olúwa wa, àmín, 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 orúkọ Jésù.
Ẹ ṣe bàbá wa, nítorí wípé ẹ̀yin lẹ jẹ́ ẹnì kejì, ẹ jẹ́ ń fún yín ní káàdì náà látọ̀dọ̀ bàbá wa Adébùsúyì. Ẹ sì sọ fáwọn èèyàn yín lọ́la òde yìí, orin tí ó jáde, ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ wá láwọn ojú òpó tí wọ́n ti ń gbé orin jáde níbi gbogbo. Bàbá wa ni pé orin tí ó jáde lọ́la, orin Adébùsúyì Babalọ́lá yóò jáde lọ́la òde yìí. Bọ́bá sì ti jáde, ẹ rí i dájú wípé ẹ lọ sáwọn ojú òpó ayélujára gbogbo tí wọ́n ti ń gbórin jáde. Pap Music Platform náà ni ẹ ti ṣe bẹ́ẹ̀ tí ẹ ti rí. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ti wo Adébùsúyì Babalọ́lá, ẹ rí ọ̀la ní ọ̀jáde lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ẹ lóò yìí ò ti rí bété lẹ́yìn yìí, ẹ já ṣe báyìí nítorí bàbá wa Adébùsúyì, wọ́n tún ní tó bá di ọjọ́ 10 nínú oṣù tá a tún fẹ́ mú yìí, ìyẹn oṣù 12, orin mi yóò tún ṣe bẹ́ẹ̀, yóò tún jáde lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè látọ̀dọ̀ Adébùsúyì Babalọ́lá. Ẹ tún lọ sáwọn ojú òpó ayélujára gbogbo kẹ́ ẹ lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ lọ download ẹ̀. Èyí òun lápá abẹ́yìn, ẹ jẹ́ ń gbé pè yìí náà. Hello, hello. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán ẹ kẹ́ ẹ kúrò mẹ́. Kọ́lá ń bá sọ̀rọ̀ láti bò. Ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ìyá àbí láti Kainji State.
Láti Kanji, Niger State. Ẹ bá ń gbàdúrà kan fún bàbá wa Adébùsúyì Babalọ́lá.
Lọ́dún tó ń lọ sí pẹ̀lú ìwòrán gbọ́dọ̀ lọ.
Àmín o, àmín o. Ẹ
Èmi ní ìgbìyànjú báyìí lọ.
Àmín. Lókọ̀ bàbá wa Adébùsúyì Babalọ́lá tí wọ́n jẹ́ olórí ẹ̀mí.
Ìwọ́n mọ̀ ẹ́ ní àgbáyé mọ̀ ẹ́ lókè kó láti Ọlọ́run orúkọ Jésù.
Àmín o, àmín o. Ẹ ti jẹ̀bùn káàdì látọ̀dọ̀ wọn. Tí n bá ti parí ètò, ẹ pe nọ́mbà, ẹ fi nọ́mbà yìí ṣọwọ́ sí nọ́mbà Dókítà Ọlámídé. Nọ́mbà tẹ́ fi nọ́mbà yìí ṣọwọ́ sí lẹ́yìn ètò rèé o, kì í ṣe lè tẹ́ ń pè yìí. Nọ́mbà tẹ́ fi nọ́mbà tí í ṣọwọ́ sí pé tó mo ti jẹ̀bùn o látọ̀dọ̀ Dókítà Ọlámídé, kẹ́ ẹ sì rí dájú pé ẹ fi ṣọwọ́ kó tó pé wákàtí 24 lẹ́yìn ìgbà tá a bá ṣètò yìí. Nọ́mbà ọ̀hún rèé: 08034865342. Ẹ gbọ́ dáadáa o, 4865342 náà ni nọ́mbà tẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ fi nọ́mbà tí ń ṣọwọ́ sí ẹ̀yin tí ẹ bá ti jẹ̀bùn lórí ètò yìí. Ẹ sì má gbàgbé ojú òpó YouTube bàbá wa Adébùsúyì, wọ́n máa fi sójú mọ́ọ̀máwòrán yín, Adébùsúyì Babalọ́lá náà ni ní YouTube. So tẹ́ bá ti dé YouTube wọn, ẹ ṣe bẹ́ẹ̀, òun lẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán yín o. Tẹ́ bá ti dé YouTube wọn, ẹ download àwọn orin wọn, ẹ follow wọn, ẹ jẹ́ kán mọ̀ wípé nítòótọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè náà ló pè wọ́n. Lójú òpó Instagram wọn, Adébùsúyì Babalọ́lá tẹ́ ń wò yìí náà ni o. Ní Facebook, Adébùsúyì Babalọ́lá yìí náà ni. Ní Twitter, Adébùsúyì Babalọ́lá yìí náà lẹ́ẹ̀bà ń bẹ́ẹ̀. Olórí ẹ̀mí ni wọ́n, ẹ sì ti rí i bí ó ti ń ṣe bẹ́ẹ̀, bí ó ti ń lọ. Ẹ rí wípé kínní ó ṣe bẹ́ẹ̀ ọ̀dà pọ̀. Ẹ jẹ́ n tún dókè lọ́hùn-ún ká lọ wo àkójọpọ̀ orin wọn. Lẹ́yìn ìgbà náà ká padà dé ká tó máa nà ń bẹ́ẹ̀. Mò ń bọ̀, n kò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi.
Òye tán nìkan o ló mú wọn yàtọ̀ sẹ́gbẹ́ wọn o. Ìran Ìsákà wọ́n lóye àkókò, wọ́n mọ tó tọ́ tó yẹ fún Ísírẹ́lì lásìkò rẹ̀. Ohun tó já sẹ́rẹ̀ kò ṣókùnkùn sí wọn.
Òye tán nìkan o.
Òye tán nìkan sà.
Yàtọ̀ sẹ́gbẹ́ wọn.
Wọ́n yàtọ̀ kedere ní o.
Ìran Ìsákà wọ́n lóye àkọ́kọ́.
Hey!
Wọ́n mọ tó tọ́ tó yẹ.
Wọ́n tó tọ́ tó yẹ kan.
Lásìkò rẹ̀.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Tọ́ ẹ jẹ́ kí èmi àti àlejò mi ká máa nà ń bẹ̀ torí àkókò tí ń lọ. Ẹ wò ó, ẹ jẹ́ ń gbé pé ẹnìkan yìí kó tó di bá màá lọ. Hello.
Ẹgbẹ́ rẹ̀ ń bẹ̀rẹ̀ láti Kwara.
Ọ̀bá láti Kwara, ẹ bá ń gbàdúrà kan fún ọ̀gbẹ́ni Bùsùn.
Lágbára lọ́wọ́ ń tẹ́ ń ṣe o. Yóò jèrè àwọn ọkọ̀ fún Jésù. Ẹ ní kọ́fáyé yóò jèrè ọkọ̀ fún Jésù. Iṣẹ́ ní òní ti lásán.
Àmín.
Sàtánì sì ní gbé ní ṣubú níbi tẹ́ bá fẹ́ lórí gbólóhùn.
Àmín o, àmín o.
Ẹ kà sí yọrí lágbára lọ́run. Àtẹ̀yìn tẹ́ gbé wọn wá náà, ẹ̀yin náà ó fi fún ìjèrè ọkàn ni.
Àmín o, àmín o.
Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín. Ọ̀dà ẹ̀sùn ẹ̀yin náà ti jẹ̀bùn ní ẹ fi nọ́mbà yìí ṣọwọ́ bẹ́ẹ̀ bá ṣe tán. Ẹ ti jẹ̀bùn náà ni ẹ jẹ́ ṣe é báyìí. Nọ́mbà tẹ́ ẹ lè pe Adébùsúyì sí náà ní bẹ lójú móhùnmáwòrán tẹ́ ẹ̀ ń rí òun. Ẹ máa pe nọ́mbà òun lógúnlógún, ẹ máa pè lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa pè wọ́n sáwọn ayẹyẹ eléyìí tí ẹ bá ti ní níbi gbogbo. Bàbá wa Adébùsúyì Babalọ́lá, ẹ bá ń dágbére fáwọn aráalé pé tá a bá tún wá pè yín, ẹ tún jẹ́ wa ń jọ míì.
Ẹ ṣeun, adúpẹ́ o. Mo dúpẹ́ lọ gbogbo lákọ̀ọ́kọ́ fún iléeṣẹ́ yìí, oore ọ̀fẹ́ àti àǹfààní yìí. Dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti ń pè látàárọ̀ tí wọ́n ń ṣàdúrà. Wà ládùúrà yìí pé Ọlọ́run ò ní fẹ̀yìn náà lẹ̀. So gbogbo ìgbà tá a bá ní àǹfààní náà, a máa jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ ṣé olóòtú, dúpẹ́ bí Ọlọ́run iléeṣẹ́ yìí lọ.
Àmín. Ó kọ yín lẹ́ẹ̀kan sí kí gbogbo ayé lè mọ̀ nípa pàápàá.
Orúkọ mi ni Adébísí Christopher Babalọlá.
Tí ẹ jẹ́ olórí ẹ̀mí, ibo lẹ fi ṣe ibùjókòó?
Ìlú Àkúrẹ́ ni mo wà, ìlú Àkúrẹ́ ni mo lọ́wọ́ tá a wà yìí, ìlú Àkúrẹ́ ni mo wà.
Àkúrẹ́ olóyè mẹ́kùn, ìyẹn ni pé ẹ̀ ń bẹ lárọ̀ọ́wọ́tó gbogbo àwọn tí wọ́n lè pè yín ní South West báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀.
Tọ́ gbogbo àwọn tí wọ́n sì pè yín láti di gbogbo náà, ẹ̀ ń bẹ lárọ̀ọ́wọ́tó wọn. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá yín. Ẹ gbogbo ẹ̀yin aráalé, ẹ má gbàgbé YouTube wọn náà ni wọ́n ó tún máa fi hàn yín báyìí kó tó di wípé lọ YouTube àkáǹtì wọn tẹ́ ẹ ti lè máa lọ download àwọn orin náà ni wọ́n ó tún máa fi hàn yín lójú móhùnmáwòrán yín báyìí. Ẹ lọ sí YouTube account Adébùsúyì Babalọ́lá ní YouTube. Tẹ́ ẹ bá ti dé YouTube, ẹ rí ń bẹ̀, ẹ sì ṣe kínni, ẹ lè download àwọn orin wọn, ẹ sì lè follow wọn ní gbogbo platform pátápátá náà lẹ́ láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti bá wọn dọ́rẹ̀ẹ́. Tó ẹ jẹ́ máa lọ lé nítorí àkókò wa.
Títí ọjọ́ 8 tá a tún jọ máa pàdé lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Samuel Olúbáyọ̀ Ọlámídé ní orúkọ mi, apọ́nbẹ́kọ rẹ́pìsẹ́ńtà MC tó gba skiyaski miskiyaski yàgbáyaski, entertaining, refreshing and tantalizing. Títí ọjọ́ 8 ọ̀hún, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ kí a máa ṣe dáadáa. Nọ́mbà mi rèé o, 08034865342. Ẹ gbọ́ dáadáa, 08034865342. Ó ṣe kí ni o, ó dàbọ̀.
Èrè ló já sí pé mo ní owó láyé.
He lifted me high.
I above.
He lifted me high.
I above.
He showed me love.
Agape love.
He showed me love.
Agape love.
He gave me rest.
On every side.
He gave me rest. Oh.
On every side.
He lifted me high.
I above.
He lifted me high.
I above.
He showed me love.
Agape love.
He showed me love.
Agape love.
He gave me rest. Oh.
On every side.
He gave me rest.
On every side.
Àtètè mọ Ọlọ́run ló fi àjẹ ayé mi. Nígbà ọgbọ́n ayé lé mi bọ̀, lọ́dọ̀ rẹ̀ mo dé sí mi. Ó ní wọ́n wo ìmọ́lẹ̀ sí mọ́ wọn. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa.